Birthday, Alhaja Mujidat Abike Adetutu, Aya Adebanjo. Alhaja Mujidat Abike Adetutu, ọdún èyí ṣojú ẹ̀mí rẹ o, ọdún èyí ṣojú ẹ̀mí rẹ o. Ẹni ọdún bàbá láyé òkú kọrin ọpẹ́, ìwọ bẹ̀ láyé àti láyé ara rẹ. Ẹlẹ́yìn òṣáájú ẹ̀fà láfíà jẹ́ wọn mọ́.
Àbá òkè àárọ̀ bí kò kú iṣẹ́.
Alájà Mujidat Adétutù, ọmọ gidi nínú ọlá Dànsákì, aya Adébánjọ kú ọjọ́ ìbí. Krakrakra dòdò ń dá wà o.
Alájà Mujidat Adétutù.
Mujidat.
Ọmọ gidi nínú ọlá Dànsákì.
Màmá mi, ẹ kú oríire.
Aya Adébánjọ kú ọjọ́ ìbí.
Àbá yíyọ̀ o.
Krakrakra ló ń dá wà o.
Dòdò ń dá
Alájà Mujidat Adétutù.
Alájà mi o.
Ọmọ gidi nínú ọlá Dànsákì.
Ọmọ gidi nínú ọlá.
Aya Adébánjọ kú ọjọ́ ìbí.
Ọjọ́ ìbí o ní o.
Krakrakra ló ń dá wà o.
Ló ń dá wa o. Ọmọ gidi nínú ọlá Dànsákì o. Aya Adébánjọ, ọmọ Ìṣàdó Lárìbà. Ọmọ alágẹmọ 16. Ọmọ ajírọ́bà bí ọ̀rọ̀. Ọmọ òjò wúlù kẹrẹkẹrẹ lọ́dún ẹ̀ṣà. Wọ́n ní kírun mo kírun lè sí dẹ̀ máa gbé òjò wù. Ọmọ olówó òdúrú, ọmọ àjífẹ́gbẹ́ ṣeré. Ọmọ ṣùwọ̀ṣùwọ̀ là ń ṣòwò. Báàrí ẹgbàá ṣòwò bí ọ̀lẹ là ń rí. Ọmọ agẹṣin lọ́sàn-án, ọmọ agẹyàn lóru. Ọmọ bàbá onímàlúù, ọmọ gidi nínú ọ̀la Dànsákì. Krakrakra dòdò dá wà o. Ẹ̀jẹ̀ ń dábìrà fáànà bí o.
Ẹ̀jẹ̀ ń dábìrà fọ́ba ọlọ́lá.
Ó mú mi rọ́dún èyí o, ẹ̀jẹ̀ ń dábìrà fún o.
Ẹ̀jẹ̀ ń dábìrà fọ́ba ọlọ́lá.
Ọdún èyí bá ọ láyọ̀ nínú ìdẹ̀ra. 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 Ó mọ owó ṣe, ó mọ owó ṣe, ó mọ owó ṣe tọ́lọ́run fi yọ́nú. Ọdún èyí bá ọ láyọ̀ nínú ìdẹ̀ra.
Ọdún èyí bá ọ láyọ̀ nínú ìdẹ̀ra.
Ó bá ọ láyé láyé rẹ̀.
Ọdún èyí bá ọ láyọ̀ nínú ìdẹ̀ra.
Ó ka iye ọjọ́ ayé rẹ̀, ó dúpẹ́.
Ọdún èyí bá ọ láyọ̀ nínú ìdẹ̀ra.
Alájà Mujidat.
Ọdún èyí bá ọ láyọ̀ nínú ìdẹ̀ra.
Àbíkẹ́ Adétutù.
Ó mọ ohun ṣe tọ́lọ́run fi yọ́nú.
Ọlọ́run.
Ọdún èyí bá ọ láyọ̀ nínú ìdẹ̀ra.
Alihamudulillah.
Alihamudulillah.
Alájà Alihamudulillah.
Alihamudulillah. Mo wá dúpẹ́ oore.
Mo dúpẹ́.
Mo wá dúpẹ́ oore.
Mo dúpẹ́ o.
Látinú oyún.
Alájà.
Débi tí mo dé.
Alihamudulillah, mo dúpẹ́.
Alihamudulillah.
Tó bá rí bẹ́ẹ̀, torí Àbíkẹ́, àánú máa ló ń sọ̀rọ̀ bàbá, agbára mi mà kọ́ o, ìwọ ni.
Àánú máa ló ń sọ̀rọ̀.
Àánú o.
Bàbá, agbára mi máa kọ́ o, ìwọ ni.
Ó ràn mí lọ́wọ́, ó gbé mi lékè, ó mú mi ṣọdún èyí o. Ipá ayé ò ká mi, Ọlọ́run mo dúpẹ́.
Àánú máa ló ń sọ̀rọ̀.
Àmújìdá ló sọ bẹ́ẹ̀.
Agbára mi máa kọ́ o, ìwọ ni.
Ìyàwó yín alájà àárín ọlá òkè ńlá, aya kàǹkà fọ òkè ńlá níjẹ̀bú Òde, ó ní màkì dáadáa.
Ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ ṣeun ọjọ́ gbogbo.
Ṣọlá pé aya Aláàjì Malik.
Ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ ṣeun ọjọ́ gbogbo.
Ìyá Aláàjì of New England, alájà Mọ̀súrátù, aya Aláàjì Sẹ̀fíù Adébọ̀wálé.
Ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ ṣeun ọjọ́ gbogbo.
Wọ́n ní kíyín délédélé màmá, màmá ìbejì Múlíkàtù Èjìdí aya Kàbírù Oṣòdì.
Ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ ṣeun ọjọ́ gbogbo.
Olórí ẹ̀yọ́ lẹ́kọ̀ọ́ Yẹmí, aya Aláàjì Bàbá Dúdú.
Ẹ ṣeun ìgbà gbogbo.
Màmá Jọmílójú Ògbẹ́yìn.
Ẹ ṣeun ọjọ́ gbogbo.
Alájà Mujidat Ajígbọ́tọkọ one, aya Akeem Afọlábí, ó ní mákì màmá.
Ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ ṣeun ọjọ́ gbogbo.
Àárín-ọlá Azizat ọmọ bò níjẹ̀bú Òde.
Ẹ ṣeun ìgbà gbogbo.
Ó ní kíyín alájà àárín-ọlá òkè ńlá, màmá mi dáadáa, ìyàwó Aláàjì òkè ńlá bá mi.
Ẹ ṣeun ọjọ́ gbogbo. Ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ ṣeun ọjọ́ gbogbo.
Òyìnbó alábẹ́rẹ́, ó ní.
Ẹ ṣe 100.
Ẹ ṣeun ọjọ́ gbogbo. Happy birthday to you.
Happy birthday, happy birthday.
Happy birthday to you.
Ẹ̀mí aṣọ̀pọ̀ ọdún láyé.
Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday, Alhaja Mujidat Abike Adetutu Olórí Adébánjọ. All shout out from Alhaja Arinola Okenla Ayakakafo.